Mi ìrẹ́ ńkọ́? Akúdédé àsìkò yìí, mo dẹ̀ lérò pé àwẹ̀ ń lọ létòlétò bó ṣe yẹ kó lọ. Àǹtí Fausa, Brother Shakiru, mo lérò pé gbogbo nǹkan tí mò ń drop fún yín back to back lórí bẹ́ẹ̀ ṣe máa fi jẹ nǹkan tẹ́ máa jẹ fún iftar àti sàárì, mo lérò pé gbogbo ẹ̀ lẹ́ ń follow back to back, and I hope you are helping me to share my content, right? Good. So lẹ́ni, kí ni mo mú wá fún yín tá a máa fi jẹ sàárì? Sẹ̀mó àti ọbẹ̀ ẹja Titus, ọbẹ̀ ẹja Titus. Ẹ owó mi ní jọjọ, owó mi ní jọjọ. Titus, kẹ́ wọ́n bá mi pair pẹ̀lú ewédú. Ẹ make sure pé ẹ sè é dáadáa o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa mọ bó ṣe ń sè, bí mo ṣe máa ń sọ fún yín, please go through my channel, ó wà níbẹ̀. Mo lérò pé ẹ máa table eléyìí down, pin it down so that ẹ ní gbàgbé láti fi jẹ sàárì. Máa rí yín fún nǹkan tá a máa fi ṣínu ní èní. Bye.